So òun sọ pé o ò feel bẹ́ẹ̀ yẹn mọ́, but one hour ago lòun feel bẹ́ẹ̀ ni pé, one hour ago lòun feel bẹ́ẹ̀ ni pé ó fẹ́ parẹ́, and ó dẹ̀ ṣe surround ara ẹ̀ pẹ̀lú same thing tó ń stress ẹ̀. Mo dẹ̀ ṣàlàyé fún ọmọ pé last time ó ṣe fídíò sí pé if anything happen to you, Naira Marley àti Marlian team ni. Nísìnyí ó fẹ́ parẹ́, ìwọ náà wò tó.
Ìgbà tí mo feel bẹ́ẹ̀ gbà yẹn ni. Ìgbà tí mo feel bẹ́ẹ̀ gbà, mi ò feel bẹ́ẹ̀ mọ́, it's just this. Mi nǹkan tẹ́ mo fẹ́ explain fún yín. Ọlọ́run.
Ó feel bẹ́ẹ̀ ni pé ó fẹ́ parẹ́ mọ́ báyìí.
No, mi feel am.
But that's like one hour ago ló ń feel bẹ́ẹ̀ tó tirẹ̀ mọ́ ní yàrá. Tó bá parẹ́ ń bẹ́ẹ̀ sìn, kí ló bọ́ máa sọ? Ìgbà tó ti ṣe fídíò wẹ́ẹ́dí pé Naira Marley fẹ́ pa ẹnu, mò ń béèrè. Tó bá nígbà bá ṣe, tó bá parẹ́ ní bàtú, tó bá parẹ́ níbẹ̀ yẹn sìn tó tirẹ̀ mọ́ kí ló bọ́ òun yẹn máa sọ?
Ẹ má gbọ́n, ẹ má gbọ́n ṣá.
Mi ì bínú, I'm just looking after you. I need to look after you. I told you already, you shouldn't be stressed. Be free. Do what you want to do and say what you want to say. Say it. If you say Wunmi, oya ọmọ lọlé, daddy mi máa ti wà ẹ jọ. Kíní kan kíní kan, say it. Be free. You wouldn't feel like, I know you said you feel like nobody likes you, abi?
No.
But if nobody, if you can't feel like, if you feel like nobody likes you, it's not a reason for you to kill yourself. Do you get? Because they're not showing it that they don't like you. Because sẹ́ni tó ń pull àti ẹ̀ ń pé wọn like sí ẹ. Ìwọ kàn feel bẹ́ẹ̀ ni o trust it. It's something in the back of your mind láti erase.
Yeah, I'm trying to erase it. Mo ń try every blessed day náà. Mo ń try láti ṣeré pẹ̀lú àwọn èèyàn. Mo ń move along, along, around.
But you're locking yourself now.